Ah, ẹ kú dédé àsìkò yìí, ṣe dáadáa ni mo bá yín. Ọ̀dẹ̀ òdò bí ló máa dùn nìkan nìkan. Tí mo torí rẹ̀ wá lénìí, ọ̀rọ̀ náà ò pọ̀, mo kàn fẹ́ fògùn kan pa ẹyẹ méjì ni. Àkọ́kọ́, mo wá nítorí ọ̀rọ̀ alàgbà wa, olóyè wa, mo bá ta tí mo bá yẹ máa pè é náà sí tó ní dàbí, torí mo máa ń fẹ́ ká máa pọ́nra wa lé mi dẹ̀ mọyè tí wọ́n jẹ. Ṣẹ̀gbọ́n gbogbo èèyàn Oríyọmí, Oríyọmí Hamzat ni wọ́n ń pè wọ́n. Wọ́n á di lọ́la kó ní máa tó sọ pé àpọ́n ọ̀wọ́n náà lé. Àwọn pé èmi máa ń fẹ́ kí wọ́n ná èèyàn dáadáa. Mi kì í fẹ́ kí n dọ̀tí èèyàn tàbí ká sọ̀rọ̀ kó má lọ́gbọ́n lórí. Ilé ìmọ̀ la jókòó sí, ìyàrá ìmọ̀ la ti ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tá a bá fẹ́ ṣe láyé, ó gbọ́dọ̀ lọ́wọ́ ìmọ̀ nínú. So ọ̀nà tí ń já mi sí pé ká lu aláàjì, ẹ ṣé jàre èèyàn wa, bí òní ti wà. So alàgbà Aláàjì Oríyọmí Hamzat, ọ̀rọ̀ wọn ni mo torí ẹ̀ wá. Kí sóun nìkan ò bọ̀, mo fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀ kí n tó yà níbi tí mo fẹ́ máa ti máa sọ̀rọ̀ mi lọ. So gbogbo ọmọ Nàìjíríà, mi wá bẹ̀ yín ni wọn, pàápàá jùlọ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹni tó bá ń gbé ọmọ báyìí, wọ́n máa ń jábọ́ lọ́wọ́ ẹ̀ o. Gbogbo ẹni tó bá ń gbé ọmọ báyìí lọ́mọ máa ń jábọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn olóyìnbó pàápàá, wọ́n tún bá wa sọ òyìnbó kan pọ̀. Wọ́n ní the more you work, the more you blame. Níwọ̀n bá ìgbà tó bá yìí ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ takuntakun, dandan ní work, the more you blame. Ẹni tó bá dẹ̀ ń gbé ọmọ, lọ́mọ máa ń jábọ́ lọ́wọ́ ẹ̀. A kì í má ṣiṣẹ́ ẹni tó ń sùn jẹ́jẹ́ rẹ̀ nínú ilé. A kì í má ṣiṣẹ́ ẹni tó ń sùn jẹ́jẹ́ nínú ilé rẹ̀. Ṣé ẹni tó bá ń ṣe wàhálà, tó nífẹ̀ẹ́ ìlú, tó nífẹ̀ẹ́ èèyàn náà la máa máa ráṣìṣe ẹ̀. Nígbà míì gan, ẹni tá à ń torí ẹ̀ jà, ó tún lè ní kí ló kàn wá. Nígbà tí Yorùbá pa lówe pé wọ́n torí àìjà ń jà, àìjà tó níta ló ń jà lẹ́ǹkùlé òun. Àìjà, òun ò lè jà o. Òun ò lè jà, wọ́n dẹ̀ fi ìyà jẹ. Wọ́n wá torí ẹ̀ ń jà, wọ́n ń gbèjà ẹ̀, ó tún ní ta ló rán ẹ níṣẹ́? Ta ló ń rán ẹ pé kó gbèjà òun? Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ilé ayé ṣe rí. Kí dẹ̀ ṣe gbogbo ajá lára ẹ̀ lè gbà kó rí gbígbó kó má gbó. Kí ṣe gbogbo àgbò náà ni ara ẹ̀ lè gbà kó rí kíkàn kó má kàn. Kó ṣe gbogbo èèyàn tá a bí nínú obìnrin ló lè rí ẹni tí ìyà ń jẹ, kó dẹ̀ mọ̀nà tó ń lè gbà ràn lọ́wọ́ kó wá gbójú ńbẹ̀. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí mo wá fẹ́ bá yín sọ lórí ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat ni pé ẹ gbọ́dọ̀ wo ọ̀rọ̀ ilẹ̀ yìí dáadáa o, kẹ́ tó fìyà jẹ aláìṣẹ̀. Tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ ilẹ̀ yìí dáadáa, tó máa kó bá máa pọ̀, kò dẹ̀ ní dáa kó bà nǹkan jẹ́. Àkọ́kọ́, àwọn kan wà tó ṣe pé nǹkan tí olórí Naomi àti Hamzat ṣe yìí, ó wù wọ́n lọ́kàn láti ṣe, láti fi ran ìjọba yìí lọ́wọ́. Àkọ́kọ́, bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n jẹ́ ká mọ̀, wọ́n sọ tiwọn wípé tá a bá dìbò fáwọn o, táwọn bá wọlé o, àwọn máa yọ sọ́sídì kúrò o. Nítorí wọ́n rò pé ó ń dààmú wa nìyẹn. Wọ́n sọ kó tó dé pé ẹ bá protest, ẹ bá gbógun, ẹ bá gbọ́tẹ̀, àwọn máa yọ, àwọn ọ̀dẹ̀ ní dá padà. So wọ́n dẹ̀ àti wàá mọ̀ pé tó bá ti yọ, àwọn kan wà ní sọ́sídì tó fi ń jẹun, wọ́n á dà wá láàmú, wọ́n á tẹ́tí wa ká lè bá ààrẹ jà, káàrẹ lè dá nǹkan tó yọ, kó lè dá padà síbẹ̀. So Ọlọ́run dẹ̀ ní wọ́n tẹ́tí wọn kówó kó lẹ́gbàá tó kò tún tí ì wọlé gan tó ti kówó lẹ̀ tíbi ti bẹ̀rẹ̀. Tinubu ò tí ì dìbò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò tí ì di ààrẹ tí wọ́n ti kówó kó lẹ̀ tí ebi ti dé. So ọjọ́ ìbò ò tí ì dé láti bẹ̀rẹ̀ sí ní mu gàrí. Gàrí gan, ṣe bí ìgbà tá a bá rówó ra gàrí gan la máa rí gàrí mu. So ebi dé. Bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún sọ fún wa pé ẹ lọ fọkàn balẹ̀, wọ́n bá kówó kó ńlẹ̀, kọ́kọ́ dọ́là pamọ́, a máa dìbò, a dẹ̀ máa wọlé. Ṣé má gbàgbé, wọ́n dẹ̀ dìbò, wọ́n wọlé. So tí ogun yìí bá wá ń le, ẹ má gbàgbé pé ọmọ tá a fogun bí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Fìjàbí làbá máa pè wọ́n o, Fìjàbí ni wọ́n, wọ́n fogun wọlé ni. Kò sọgbọ́n kọ́wọn alágbára kan má tún máa wò pé àwọn ò ní jẹ́ kíṣẹ́ rẹ̀ ó yọ, wọn ò ní jẹ́ kíṣẹ́ rẹ̀ ó yọ.
So nígbà tí wọn ò dẹ̀ fẹ́ kíṣẹ́ yín yọ, bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin ni mò ń da rí ọ̀rọ̀ mi sí o. Nígbà tí wọ́n dẹ̀ jẹ́ kíṣẹ́ yín, tó fẹ́ kíṣẹ́ yín yọ, àwa kan tá a wá jẹ́ olólùfẹ́ yín, irú Alhaji Oríyọmí Hamzat, irú olórí Naomi yìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n jẹ́ olólùfẹ́ yín, tí wọ́n wò pé tọ́ ẹni tẹ́bi bá pa, ká dùn wọ́n nínú, ká fún wọn lóúnjẹ, ká tọ́jú wọn títí tí ìlú ó fi dà, tí wọ́n àwọn ń ran ìjọba yín lọ́ka má bàa ní wọn, kí ariwo lè máa dínkù. Tẹ bá dẹ̀ kíyèsí pé màtá àwọn èèyàn ti ń nawọ́ sáwọn èèyàn tó ní gàrí ń fún wọn, tó lóúnjẹ fún wọn, tí Àgbàlá Gabriel ń ṣe títí ẹ̀, táwọn èèyàn ń ṣe títí wọn, tápapọ̀ ọdún ń ṣe títí ẹ̀, tẹ́bọ̀dì ń ṣe nǹkan tó ní lágbára, ẹ rí i pé ariwo ń lọlẹ̀ papọ̀ mọ́ra wọn. Àjọ ń mánéjì ẹ̀, à ń ṣoore fún ara wa, à ń ranra wa lọ́wọ́. Ifá tó ń fi mílíọ̀nù tẹ̀, àpapọ̀ odò jẹ́ kó rí bẹ́ẹ̀ mọ́. Gbogbo nǹkan tó lè mú ìrọ̀rùn dé, everybody ń ṣe fúnra wọn káàkiri everywhere. Ìyẹn fi hàn pé gbogbo oore tá à ń ṣe yìí ló jẹ́ kí ohun tutù tí ẹnìkankan ò pariwo. Kò ń ṣe pé ó rọrùn, ojoojúmọ́ nìkan ń wọ́n bọ́, àwọn èèyàn ò complain torí ẹni tó ní òun fún aláìní. Tẹ́ ẹ̀ bá wá wo gbogbo eléyìí, tẹ́ ẹ̀ bá dáná sílẹ̀, ẹ bá ní béjò ṣe gùn tó lẹ́ ṣe dáná sẹ́jọ́, ààrẹ ẹ̀ dáná sunlé o. Torí gbogbo ẹni tó sì tún ní ẹ̀mí àti ṣe rere yìí lọ́kàn, gbogbo ni wọ́n sá padà o. Tó bá dẹ̀ ti sá padà tán, ọ̀ ṣe oore mọ́, ọ̀run ìjọba náà ló tó ń bọ̀ títí tí gbogbo ará àdúgbò ń pa ọ̀pọ̀ ń túnṣe. Tó bá di pé ará àdúgbò ò dáwó túnṣe mọ́, ìjọba ni wọ́n máa pe ìjọba o, títí wa ò dá o, títí wa ò dá o. Ṣùgbọ́n gbàtà àjọ ń dáwó ládùúgbò, tá à ń fi ilé ẹ̀, tá à ń pàṣẹ, ẹnìkan ò pariwo ìjọba pé títí ò dá mọ́. Gbàtà àwọn òbí tá à ń ṣèpàdé ní skul pẹ̀lú àwọn tíṣà, tá à náà ń ràn ọmọ wa ní ọwọ́, mọ́tò lága, tá à ń ronú sí, tá a ò sọ pé dandan kíjọba ó ṣe, tí kì í ṣe pé tíṣà ló pè wá pé dandan ẹ lọ mú nǹkan wá. Tẹ́pẹ́ àwọn òbí là ń ronú láti ọkàn wa pé ẹja ronú báwọn ọmọ wa ṣe máa ríwèé kà, bó ṣe máa bá ìrọ̀rùn dé. Ẹ rí i pé láti ilé ìwé kọ̀ọ̀kan ariwo wá bá yín, wọn ò tilẹ̀kùn pé tíṣà ò ní wọ skul, àwọn ọmọ ò bá tíṣà jà ní skul, ilé ìwé ò dàrú gbà tó ọmọ kankan ò dúró mọ́. Ọmọ tó bá dúró tẹ́jẹ̀ orí fẹ́ wọ́ sẹ́sẹ́, tó fẹ́ wọ́ sẹ́sẹ̀, á pariwo, akọra, á ṣìwàfù sí olùkọ́ ẹ̀. Gbogbo eléyìí ò sí torí pé à ń fi ta níran ètò ìṣèjọba yín lọ́wọ́ ni. Orú oore yìí náà ni Alhaji Hamzat Oríyọmí. Tẹ bá nawọ́ ìyà sí Alhaji Oríyọmí Hamzat, èèyàn tẹ máa lé wọlé á lé ní millions o, á lé ní millions o, á lé ní millions o. Bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ yàrá agboolé ìṣẹ̀ṣe ṣe àpẹẹrẹ fún yín. Ẹ wò ó, nígbà tí Ta lọ́lọ́run tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó gbọ́ ọmọ mùsùlùmí ni, tó dé, tó gbẹ́ ẹ̀kọ́ tó ọmọ mùsùlùmí ń kọ́ àwọn sí ìṣẹ̀ṣe ò dáa, tó wá yarí tán, tó bẹ̀rẹ̀ sí ní wojú wọn, tó bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n dìde ogun sí wọn, halẹ̀ mọ́, wọ́n gbé wọn lọ tì mọ́lé, wọ́n fẹ́ fìyà jẹ ẹ́. Ṣùgbọ́n gbogbo oníṣẹ̀ṣe ayé àgbà àdúró tán, a ní gbogbo tọ́kọ̀bọ̀ tá a ní, a ràn wọ́n lọ́wọ́, a rí wípé kò ṣẹ̀wọ̀n, kò jìyà gbé. Nígbà tó jáde láti inú ọgbà ẹ̀wọ̀n tó dé sílé, tọ́lọ́hun ò pè lẹ́lẹ́wọ̀n, tó orúkọ ẹ̀wọ̀ rẹ́kọ̀dù ẹlẹ́wọ̀n, tí wọn ò dájọ́ ẹ̀, tí ò gba judgement, kò gbà dájọ́, ó bọ̀ wálé ẹ̀ láyé àti àlàáfíà. Bó tilẹ̀ jẹ́ pójú rẹ̀ rí díẹ̀, ṣùgbọ́n ó padà bọ̀ wálé pẹ̀lú àtìlẹ́yìn àwọn ènìyàn rẹ̀. Ó rí pé wọn oníṣẹ̀ṣe wọn ò fi òun lẹ̀ lẹ́yìn. Àkọ́kọ́, ó jẹ́ ìwúrí fáwọn ẹbí tó tinú ẹ̀ jáde. Inú ẹbí rẹ̀ dùn pé ah, tó bá tẹ̀ jẹ́ ṣẹ̀ṣe ló fẹ́ máa ṣe wo ayọ̀ǹda ẹ̀, torí àwọn tó lọ fẹ̀yìntì gan wọn tó bàbá ṣe fún ẹ̀. Oríire àkọ́kọ́ tá a kọ́kọ́ rí mú bọ̀ ńbẹ̀ ni. Lẹ́yìn àwọn ìgbìmọ̀ kan náà tó wá dúró nínú ilé ìṣẹ̀ṣe, wọn tó gádà owó kan tán ní tó kọ́ bọ̀jọ, wọ́n ra mọ́tò wọn gbé fún un. Léyìí tí Ọba Ẹ̀là Foundation tó kópa tó pọ̀ ńbẹ̀, kábíkà ti sọ pé Ọba Ẹ̀là Foundation kan tó ní nǹkan tí ń bá rí lẹ́nu ìjùbọ̀, ká sọ pé Ọba Ẹ̀là Foundation tí wọ́n ra mọ́tò tó gbé fún Ta lọ́lọ́run pẹ̀lú àwọn tó jọ dáwọ́ pọ̀, tó yẹ kó wọ́n sọ pé wúlò làtún dárúkọ ẹnìkan sì ní, pẹ̀lú àwọn tó jọ pawọ́ pọ̀, tó jọ ṣe kíkú má pa wọn fún wa, káwọn má gbé wọn dé. Ẹni pé ńgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tán fẹ́ jẹ́ṣẹ́ yẹn, tára ti ń tì wọ́n tán mọ̀nà tán, ẹni pé wọ́n bá a jáde, Wọ́n ní confidence láti kẹ̀yìn sí àwọn mùsùlùmí gangan tó rán wọn níṣẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jọ ń bójú ara wọn jẹ́, wọ́n ń tú àṣírí ìkọ̀kọ̀ sí gbangba. Ẹ̀yẹn wo iye àṣírí tó ti tú báyìí nípa ìdá ìrìnàjò náà. Tó bá yẹ pé ṣe làwọn oníṣẹ̀ṣe ṣe la dá ta lọ́lọ́run dá ta ní ẹ ta ló ránṣẹ́, àwọn tó jáde yóò ní jáde o. Tó wọn bá dé jáde, ó ṣeé ṣe kọ́rọ̀ ṣẹ̀ṣe kó sì wà lójú kan náà bí ó máa dágùn. Ó ṣeé ṣe kí ariwo ẹni ariwo mélòó lẹ́ni mélòó lẹ́ni kan fẹ́ pa, ṣùgbọ́n wọn tá a pọ̀ tá a jọ ń pariwo yìí sẹ́yìn pé ẹ̀yin ìjọba gan ẹ̀ ń gbọ́ wá níbi tẹ́ ẹ wà, ẹ mọ̀ pé kinní yìí ẹ gbọ́dọ̀ wá túnṣe lé lórí. So fún ìdí èyí, ẹ dákun, ẹ wo ẹ kọ̀ wo wọn bá a ṣe yọrí tá a ṣe oríire tóun àgbààgbà àṣẹ̀ṣe ṣe ni pé wọn ò rìn ta lọ́lọ́run ní òò àdúró tán. Inú náà dùn pé òun lẹ́ni lẹ́yìn. Tájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́, bájá bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́, kó sọ̀bọ̀ nìkan, bájá bá lẹ́ni lẹ́yìn á pẹ̀kùn. So fún ìdí èyí, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ dákun, ẹ má fojú ọ̀daràn wo ọ̀rọ̀ yìí, ẹ má fojú ẹ̀sùn wo ọ̀rọ̀ yìí. Kò ń ṣe pé Alhaji Oríyọmí Hamzat kì í pé ó ń kó èrò jọ láti jèrè wọn, kò ṣe pé ó fẹ́ gbowó lọ́wọ́ wọn, kò ṣe pé ó ní kankan tó fẹ́ gbà lọ́wọ́ wọn, ó fẹ́ ṣe wọ́n lóore ni. Ibẹ̀ lẹ́yìn náà ó gbé fura pé ebi wà lù ú nígbà tá a pè èèyàn 5,000 tí èrò mílíọ̀nù ń jẹ wá, táwọn èèyàn tó débẹ̀, ọmọ kékeré lọ́pẹ̀, àgbàlagbà ní í jagun. Nínú ẹ̀ wò ó, àfi yọ àwọn ẹbí tí nǹkan ṣe. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, ìdọ̀bálẹ̀ mi rèé, ẹ dákun. Ẹ̀sìn kọ́ leléyìí, ìjẹ́kan ọmọ Yorùbá wa lèmi fi ń sọ̀rọ̀. Ìjẹ́kan ọmọ Yorùbá tá a jọ jẹ́, ààbò la fẹ́ kó yẹn sí. Ọmọ Yorùbá nìyá fẹ́ jẹ yìí, aláìṣẹ̀ ló fẹ́ lọ kú sápò ìka yìí. Tá la mọ̀ tí ó kàn lọ́la? Tá la mọ̀ tí ó kàn lọ́la? Yorùbá bọ̀ ní táburú máa kàn tó máa kàn wá, á ní bẹ́ẹ̀ náà káburú ó kàn án, á ní bẹ́ẹ̀ náà káburú ó kàn án. Ìjọba Nàìjíríà, ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn, dákun. Kò yẹ. Á Oríyọmí Hamzat, Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú Naomi, oore tó ṣe yìí ládá ló fi béèrè lọ́wọ́ Olódùmarè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń pè nílànà ẹ̀sìn wọn. Lọ́dọ̀ tàwa, ìbùkún ni wọ́n fi béèrè, ìbùkún ni wọ́n fi béèrè, ṣùgbọ́n àwọn ọmọ lọ́nà ìbùkún ládá làwọn mọ̀ sí gẹ́gẹ́ bí èdè tó bá ìlànà tí wọ́n mú. Ẹ tó wá wò ó níbi tó gbé ń wá ẹ̀rẹ́ pọ̀. Ah, Ọlọ́run o, má jẹ́ àṣìṣe o. Olódùmarè, ẹ ṣàánú. Ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ ṣàánú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Naomi, olórí Naomi, Kìrìsìtẹ́nì ni o, kò ń ṣe mùsùlùmí o, Kìrìsìtẹ́nì ni o. Alhaji Oríyọmí Hamzat mùsùlùmí ni o. Àwọn méjì wá pàmò pọ̀, wọ́n fẹ́ ṣayé lóore. Ṣé ẹ mọ̀ pé ìṣọ̀kan ó ti ń bọ̀ nínú ẹ̀sìn ilẹ̀ Yorùbá nù? Tó bá ti ń di pé mùsùlùmí àti Kìrìsìtẹ́nì jọ ń ṣòwò pọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ fún ìṣàkóso ilẹ̀ wa, wọ́n jọ ń ṣoore, wọ́n jọ ń ṣoore, wọ́n jọ ń ṣoore pọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, ẹ rí i pé mùsùlùmí ò ní kọjú ìjà sí Kìrìsìtẹ́nì mọ́, Kìrìsìtẹ́nì ò ní kọjú ìjà sí mùsùlùmí, mùsùlùmí ò ní kọjú ìjà sí ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn àbáláyé ò ní kọjú ìjà sí mùsùlùmí, Kìrìsìtẹ́nì ò ní kọjú ìjà sí ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn àbáláyé náà ò ní kọjú ìjà sí Kìrìsìtẹ́nì. Àwọn mẹ́ẹ̀ta ò ní kọjú ìjà síra wa. Àkàbà tó fẹ́ gbé yìí, n tó dáwó, Ọlọ́run nìkan ló mọ̀. N tó dáwó, Ọlọ́run nìkan ló mọ̀. N tó dáwó, Ọlọ́run nìkan ló mọ̀. Ẹ̀yin ìjọba wa, lọ́wọ́lọ́wọ́ báyìí, kíní àti kó ibi ẹ̀rù máa bà á, ebi á tún bẹ̀rẹ̀ sí ní pa àwọn tó yẹ kí ebi ó pa, àwọn tó yẹ kó kú dànù wá bẹ̀rẹ̀ sí ní kú dànù látara ebi. Ẹ dákun, ẹ dákun, ìjọba, ẹ bá wa ṣíjú àánú wọ̀ tó wà nílẹ̀ yìí o. Kò tọ́ sí Alhaji Oríyọmí Hamzat láti wà ní àhámọ́ tẹ́ fi sí. Ah, olóore kì í kú sápò ká, kò yẹ wọ́n, àhámọ́ ò tọ́ sí wọn. Pàápàá jùlọ náà, olórí Naomi náà, àhámọ́ yóò tọ́ sí wọn. Ẹ dákun, ẹ ṣíjú àánú wò wọn. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ẹbí, òbí ọmọ tó ṣaláìsí, mo fẹ́ bẹ̀ ẹ̀yin náà, ẹ̀yin náà níṣẹ́ ṣe náà rẹ̀ fún wa. Tó bá ṣe pé àwọn ọmọ yẹn oúnjẹ ìgbà wà ló ń gbówó wálé, ẹ̀jọ̀ náà. Tó bá gbówó ìwálé, ẹ̀jọ̀ náà. Tó ọmọ ẹ bá wà nínú ilé wọn tọ́lọ́jọ́ dé, wọn ó kú jọ́ náà. Bọ́n ọmọ yóò jáde nílé wọn jọ́ yẹn, wọn ó kú. Kọ́ ọmọ yẹn má jáde nílé wọn jọ́ yẹn, wọn ó kú. Ọjọ́ kú wọn pè ní. Yorùbá sì bọ́ lójú pé ní kì í pé ká yè.
Ayé yìí náà ni igi tútù, igi gbígbẹ á wà lórí ìdúró báyìí, tútù á dẹ̀ wó.